Ẹ ó yá, ó yá, ó yá, mo dé, mo dé bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta. Ẹ àbátálágẹ̀ bá dé orí ara rẹ̀ ló fi ń rò wọ́n lè fi gé ọ̀rọ̀ dáhùn, yóò balẹ̀, yóò balẹ̀ ńlá. Ẹ má fọ́, èmi bàbá yín náà ni Wọlé Pàṣọ. Ẹ dr. Gbogbo nìṣẹ́ àtúrọ̀ tàbí èkùrọ́. Ẹ bá ti ń gbọ́ pàpàpà pòpòpò, ẹ kì í ṣèbọn ló ń dún, ẹ lè tẹ́ cover o kẹtì ẹ̀ tó mọ tó ń dún náà. Ẹ kì í ṣèbọn, kì í dẹ́ ṣàrá, kì í dẹ́ ṣe anything, kì í ṣe iṣó ìdí gan. Kí ló ń dùn yẹn náà? Irọ́, irọ́ lẹ́ẹ̀dún. À irọ́ olóyìí sì fún mi láti sọ jù, máa ń parọ́ gan. Irọ́ yẹn kàn máa ń jábọ́ lẹ́nu mi ni. Adára fún yẹn jọ lálẹ́ yìí, kò sí àyè pé ẹ afẹ́pẹ́ lọ títí, a ò ní take time ara wa. Ẹ nítorí náà ni òtútù tó ti mú gíláàsì. Ẹ mo dẹ̀ fẹ́ kí tí mi ò bá dẹ̀ lo gíláàsì yìí, mi ò ní rí nǹkan kà dáadáa. Ó dáa, a máa manage, a máa yọ, a máa dá padà. Ẹ mọ̀ bó ṣe rí náà nìyẹn. Ẹ á dáa fún yín. Ǹjẹ́ ẹ ti dé bí mi ò tí ì rí? Ó dáa, ó ti mọ́lẹ̀ díẹ̀ báyìí, ó ti mọ́lẹ̀ díẹ̀. Ó yá, ó yá, ó yá, ìní lálẹ́ alẹ́ tá a ní a fẹ́ ṣètò lórí international passport wa. Ṣóyè yín bẹ́yẹ? Èní lálẹ́ tá a fẹ́ gbàdúrà sórí international passport. Tá a bá dẹ̀ ti gbàdúrà sórí àwọn international passport yẹn tán, kí la máa ṣe sí? A máa tíà ẹ̀, a máa yá, torí gbogbo èèyàn ló ń ya international passport báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo èèyàn ló ń denounce country yẹn. So gbogbo èèyàn ọmọ ìjọ mi náà, ẹ̀ n tó ṣẹlẹ̀ náà nìyẹn. A ò ní yọ ẹnìkankan sílẹ̀ nínú wa. Tó ti yín báyẹn, a máa ya international gbogbo yín pátápátá. Mo ti ní kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ mi kẹ́ ẹ mú international passport yín wá. Ó yá, ó yá, ẹ máa dájọ́ báyìí, ẹ máa dájọ́ gbogbo international passport yín tá a fẹ́ ṣẹ̀dúrà lé lórí lálẹ́ yìí. A bá ti gbàdúrà lé lórí tán, gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe sọ fún mi, ẹ̀mí àwọn wòlíì èké, ó ní ká dáná sun tàbí ká yá pẹ́rẹpẹ̀rẹ, ká dẹ̀ kó sí àwọn ká fi gbẹ́bọ sáwọn oríta pé bẹ́ẹ̀ ni pé so Nàìjíríà máa ṣe kíni, ó máa rójú, ó máa ráàyè, torí gbogbo èèyàn ló ń ya international passport wọn báyìí, àti èyí tó jẹ́ original, àti èyí tí ò ṣe original, àti èyí tó jẹ́ expire, àti èyí tí ò ṣe jẹ́ expire. So ẹ̀yin ọmọ ìjọ mi, ó yá, ó yá, ó yá, ó yá, gbogbo international, ẹ̀yin màláìka yẹn náà dàgbò, ẹ̀yin tẹ́ wá ṣe IT níbí, gbogbo ẹ̀yin àwọn màláìka náà ń lo international passport. Má jẹ́ kán tàn ẹ́, má jẹ́ kó rú ẹ lójú. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Kì í ṣènìyàn nìkan. Jẹ́ ń yọ gíláàsì, kì í ṣènìyàn nìkan. Kẹ́ lè rójú bàbá yín nínú Olúwa dáadáa. Èèyàn nìkan kọ́ ló ń lo international mi, kì í ṣàwọn èèyàn nìkan là ń lo international passport. Ṣe é ráwọn màláìka yẹn náà? Màláìka 12 ló wá ṣe kinní lọ́dọ̀ mi, gẹ́gẹ́ bí Jésù náà ṣe lọ́mọ ẹ̀yìn 12. Àwọn 12 obìnrin dẹ̀ ní gbogbo wọn, èmi ọkùnrin ní gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù. Ṣó ti yé yín? Gbogbo àwọn ọmọ ẹ̀yìn 12 tí Jésù ní, ọkùnrin gbogbo wọn. Ṣùgbọ́n ní tèmi o, gbogbo àwọn màláìkà tó wá ṣe IT lọ́dọ̀ mi, obìnrin ni mo gbà, obìnrin náà kó wá fún mi. Àmọ́ jẹ́rìí sàzú màláìkà tó jó lórí wọn gan, obìnrin ni. Àwa wá fọkùnrin sọmọ ẹ̀yìn kò jọ́. Ọ̀dọ́ ìkan náà nínú wọn ti ya Júdásì ó tí mo ti lé dànù ní tèmi. Jésù ló gba gbogbo wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ tí ìyẹn ń bá ṣe láyé ọjọ́ nígbà yẹn. Èmi ò gbà á. Nígbà tó dẹ̀ ń lọ, mo seize passport yẹ, kò síbi tó lè wọ̀, kò síbi tó lè wọ̀. Tó ti yé yín báyìí? Passport yẹn wà lọ́wọ́ mi. So ẹ̀yin yòókù náà, ó yẹ dá passport yín jọ báyìí. Ẹ dájọ́, ẹ dájọ́. Owó yín la máa ṣàdúrà fún ẹ pàṣọ àmì wọlé Malaika ṣàzù. Ẹ̀yin náà ẹ fi passport yín síbi, ẹ jẹ́ kó wà níbẹ̀ yẹn. Èmi náà fi tèmi sẹ́gbẹ̀ẹ́ bí kò gbọ́dọ̀ papọ̀. Èmi lọ̀gá yín. Ẹ̀yin ọmọ ìjọ mi, iṣẹ́ ti ṣe tán? Ẹ bá mi pa àwọn èèyàn wọlé. Èèyàn kan ni mo ṣèrí tó sì wá sórí ètò yìí. Ẹ ó yá, ó yá, ẹ bá mi pe àwọn èèyàn wọlé kíákíá kíákíá, ká tètè ṣe ètò talẹ́ yìí. Mi ò fẹ́ pẹ́ torí àwọn ọmọ mi tó ń gbààwẹ̀ ní ti mùmínì àti mùmínà láwọn mùsùlùmí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣẹ̀ jẹun ni, wọ́n dẹ̀ máa tún tó jí kán máa jẹ sàárì, so wọ́n dẹ̀ tún máa jí lọ bí iṣẹ́ lọ́la. So ní kíákíá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣe kíní, ẹ jẹ́ ń lògò yìí, mi ò fi gbogbo ara rí ìran dáadáa. Ojú mi ti clear báyìí, so á dára fún yín. Ó yá, ó yá, passport yẹn dà? Tẹ́ bá ti mú passport yẹn jáde, ẹ jọ̀ọ́. Ẹ̀mí sọ fún mi pé ká má yà passport yẹ, ó ní ká rẹ́ sómi ni, ó ní ká rẹ́ àwọn passport yẹn sómi. Passport tèmi náà wà níbí, ṣùgbọ́n tiyín la kọ́kọ́ máa rẹ́ sómi. Gbogbo tí passport tó wà lọ́wọ́ yín báyìí àti tẹ̀yin màláìkà yìí, ẹ ò serious. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ya passport, èmi ò wá ya passport yìí o. Tíátíá tí mò ń sọ, àdúrà ni mo fẹ́ wá ká gbà sórí passport yín, kẹ́ ẹ lè travel out, kẹ́ ẹ lè jápa. Ṣé ẹ rí gbogbo àwọn tí ò ní rònú tó ń ya passport káàkiri yẹn, tó ń bínú sí Nàìjíríà, orí ara wọn náà ń bínú sí. Torí mi ò wọ́n là kì í bínú orí ká fi fìlà dédìí. Ṣé ó easy ni? Ibi tó ti jọ́mọ ìlú naturally, tó lẹ̀ ń fa ìwé ìlú yẹn, tó dẹ̀ ń fọwọ́ ara rẹ tó fi ń fa àyà, irú ìbínú wo ló lè bí ẹ débẹ̀? Àwa kì í ya passport nínú ìjọ mi o. Èèyàn dáadáa ni mí, àì ya passport. Ṣé rí gbogbo àwọn màláìka yẹn gangan ẹ tá a tún mọ̀ sí áńgẹ́lì? Áńgẹ́lì ni màláìka. Ṣé gbogbo àwọn màláìka yẹn pátápátá, kò sí èyí tí ò ní international passport nínú wọn.
Torí nígbà tọ́lọ́run bá fẹ́ rán wọn níṣẹ́, ó yá, ìwọ lọ sí Nàìjíríà, ìwọ lọ sí Kútúwéńjì, ìwọ lọ sí Kàfàǹchà, ìwọ lọ sí Amẹ́ríkà ń tiẹ̀ kó lọ bọ́mọ̀ mi kan, ìwọ lọ sí London, kó lọ sí Ṣàbáríkòlò, kó lọ gbé blessing fún wọn níbẹ̀. Passport wọn náà fi ń transport ara wọn nínú ẹ̀mí. Tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí náà ló ń ṣẹlẹ̀ nínú ara. Gbogbo àwọn màláìkà yẹn, gbogbo àwọn áńgẹ́lì yẹn ló ní international passport tí táwọn bá ní visa ibi tí Ọlọ́run rán wọn, wọn ò lè wọlé, wọn ò ní lè wọ territory yẹn, wọn ò ní lè wọ territory. Nígbà tó dẹ̀ ti ya international passport yẹn báyìí, ibo náà fẹ́ lu visa sí fún ẹ? Ṣé orí ọwọ́ ẹ náà fẹ́ lu visa fún ni, àbí orí agbárí ẹ náà fẹ́ lu visa sí? Tó dẹ̀ ń bínú, ń bínú sódì. Mi ò mẹ́ni tó ń bá bínú ẹ́. Tinubu tó ń bá bínú báyìí kò mọ̀ bóyá o ya passport àbóyá gíní ẹ́. Ṣé o dẹ̀ rí gbogbo àwọn tó ṣẹ̀gàn tí àwọn British láwọn máa fìyà jẹ wọn, ò ní jẹ́ kán wá sílùú wọn, wọ́n máa ban wọn, visa ban. Ẹni tó bá ní passport náà máa ń ban. Ìwọ tó o ti ya passport ara rẹ, o ti ban ara rẹ nìyẹn. Nígbà tó didi Ọlọ́run gan bá fẹ́ rán àwọn áńgẹ́lì yẹn níṣẹ́, tó fẹ́ rán àwọn màláíkà níṣẹ́, tó dẹ̀ compulsory pé gbogbo wọn dandan gbì wọ́n gbọ́dọ̀ ní passport, tó jẹ́ pé fúnra ẹ̀ náà ló máa ń lu visa wọn. Ó yá, tó bá máa lọ sí Amẹ́ríkà báyìí, wàá rí mo sì ń wo passport kan nínú àwọn ọmọ màláíkà yẹn níbí. Tẹ́ bá rí adúrú visa tó wà lórí ẹ̀, kò síbi tí ò lè dé ní gbogbo àgbáyé. Èmi tó wá kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an, mi ò ní ju visa méjì lọ lórí. Má jẹ́ kán gbọ́ o, mi ò ní ju. Wọ́n kàn wá kọ́ iṣẹ́ tán wá kọ́ lọ́wọ́ mi, wọ́n ṣe máa máa rìn nínú ayé wọ́n wá kọ́, torí wọn kì í ṣe tayé. So èmi ni mo dẹ̀ ń mú wọn rìn nínú ara. Àwọn gangan náà, àwọn gangan lọ̀gá mi nínú ẹ̀mí. Mo kàn ń ṣàkárà yín ni. Ṣé àwọn kẹ́yìn ẹ̀ mọ nǹkan kan, wọ́n bá parọ́ fún yín náà, ẹ̀ máa ń gbarọ́ mi ni. Irọ́ yín, irọ́ tí mò ń pa fún yín náà ni mo fi ń jẹun. Bàbá yín nínú Olúwa náà ni Wọlé Pàṣọ, also known as Dr. Gbogbo Nìṣe àtúrọ́ tàbí èpùrọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fáwọn èèyàn pé mo ti dé lálẹ́, mi ò ní lọ láì rí yín. Àṣẹ̀dá ìjọ yìí sílẹ̀ ni, àṣẹ̀dá ìjọ yìí sílẹ̀ ni, àbí Wọlé Sàzú Màláìkà? Ẹ dẹ̀ gbà mí lọ́wọ́ àwọn ará bí mi ò rí wọn. Àti dájọ́ àti láà máa ṣèsìn lálẹ́ yìí. Ẹ́ Sàzú Màláìkà, jọ̀ọ́ gbà mí lọ́wọ́ àwọn ará bí, àbí ká tún tún ẹbọ gbé sóríta tó wà níwájú ṣọ́ọ̀ṣì yẹn ni. Èrò dẹ̀ ń ya headquarters, àbí ká kó àwọn ará headquarters wá síbí ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí. Bàbá yìí nínú Olúwa ni àwa làwa máa ń tàn èèyàn káàkiri. Àwọn ọ̀rẹ́ mi sì ń bọ̀ wá mínísítà níbí. Mo láwọn ọ̀rẹ́ lóríṣiríṣi. Mi ò kì í ṣadáhun ṣe o, mi ò dẹ̀ kì í ṣe babaláwo, mi ò kì í ṣe oníṣègùn, mi ò kì í ṣàáfà. Èèyàn Ọlọ́run ni mí, a pè mí ní orí Facebook yìí náà lọ́lọ́run ti pè mí. Ṣùgbọ́n nọ́mbà tó pè mí sí tí wọ́n voicemail mi gan ò rí nọ́mbà yẹn mọ́. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá máa gbé àwọn ọ̀rẹ́ mi wá. Tẹ́ bá rí tí mò ń pọ̀fọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí mo ní àdáṣe ní ohun mọ ìbà kí wọn mọ ènìyàn, àjúbà akọ́dá, àjúbà ẹ̀ṣẹ̀dá, àjúbà àti wáyé ẹni, àjúbà ọmọ onígèdè, kì í ṣèmi náà. Influence àwọn ọ̀rẹ́ mi ni, torí wọ́n ní ajá tó bá bá àgùntàn tó bá bá já rìn, ajẹ́gbẹ́. Gbogbo àwọn tí mò ń bá rìn náà ń kó gbogbo rédèrèdè yìí bá mi tí mo fi ń lọ ń gbàdúrà náà báyìí. Mo fẹ́ ké ké, mo fẹ́ ké tíra tán, tíra tí mi ò mọ̀, mo kàn ń kéke kúké. Á ṣàánú mi. Bẹ́ẹ̀ náà ni tí n bá bẹ̀rẹ̀ sí ní wo fábàá yìí, tí n bá jan ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni màá máa ní mò ń rí eléyìí èjì ògbè, bẹ́ẹ̀ ni mò ń rí kinní kan. Irọ́ ni mò ń pa fún yín. Tó ti yé yín, bá a dẹ̀ ṣàpọ̀ bẹ́ẹ̀ ní Nàìjíríà, torí irọ́ lẹ fẹ́. Bá a dẹ̀ ṣe máa máa sọ lórí ètò yìí náà rèé, tá a máa máa jẹ́ káwọn èèyàn ṣé tí ẹ rí ọmọ mi tó ń pè ní Ọba Solomon yẹ. Ọmọ yẹn aṣiwèrè pátápátá ni gbáà lóòótọ́, ọ̀sìnwín ni, ọ̀sìnwín tó máa ń pera ẹ̀yẹn gan náà ni. Ó gbá lórí, ó sán lórí, ó forí lálẹ̀. Tó o bá dọ̀dọ̀ ẹ̀, á fún ẹ ní wòtòwòtò, wàá collect ọ gíláàsì. Kí ló ń ṣe ẹ́? Ọmọ yẹn ó tú àṣírí wa tó. Nígbà tó dẹ̀ ti tú gbogbo àṣírí wa tán, làwa náà kúkú ṣe ń bọ́ síta tá à ń tú àṣírí ara wa láwa wòlíì èké yìí. Ṣé o ti rí gbogbo kinní tó wà lórí mi? Antenna ni, mi ò lè má lò ó. Ibi tí ìran èké, ìran òdì tó ń gbà wọlé nìyẹn. Mi ò lè má lo fìlà yìí, identity mi ni. Ṣé o dẹ̀ rí ìbòjú tí mò ń lò yìí náà? Ìwọ fọ̀rọ̀ bòjú lẹ̀ báyìí. Ṣé o ti yẹ? Ìwọ fọ̀rọ̀ bòjú lẹ̀. Ìbòjú a máa máa bójú fún yín náà ni. A máa máa sá sábẹ́ ẹ̀ka kan tá a máa máa parọ́ fún yín. Ìkàlẹ̀ fẹ́, irọ́ lẹ fẹ́ ní Nàìjíríà. Ẹni tí ó bá tó bá ń ṣìwàwù náà lẹ fẹ́. Ẹ wúrọ̀ ọmọ mi Portable yẹn náà, Ṣàzú. Ẹ Ṣàzú dẹ̀ jẹ lọ láàárín yín. Bẹ́ẹ̀ ṣe rí Nàìjíríà yẹn náà, ọmọ Ṣàzú yẹn ó dẹ̀ jẹ lọ láàárín yín, ó dẹ̀ lówó mọ́ yín lára. Ẹ wá ní kémi náà má ṣàṣù, má ṣàṣù. Màláìka Ṣàzú, àbí kí ló ti wí? Bẹ́ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹni tó bá ya wèrè ló lè jẹ lọ láàárín yín. Ìyẹn náà làwa náà ṣe ti wèrè bọ́, tá a ti wèrè bọ́lẹ̀, tá a dẹ̀ ń sọ fún èèyàn wípé l'association wa, nínú association of àwọn wòlíì èké Nàìjíríà ní headquarter gbogbo wa wà. Gbogbo àwa tá a jẹ́ wòlíì èké yẹn, Nàìjíríà la mú headquarter sí. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ti baṣẹ́ jẹ́ gan fáwọn wòlíì gidi.
Àti baṣẹ́ jẹ́, àwọn èèyàn ò mọ wòlíì gidi mọ́. Àwa la wà nídìí ìkíní yẹ. Àwa là ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, àwa là ń báyàwó àwọn èèyàn sùn. Kò sẹ́ni tó mú tithe wá sọ́dọ̀ mi sínú ìjọ mi báyìí tí mi ì ní gbà lọ́wọ́ ẹ̀. Kò sí irú iṣẹ́ tó lọ ṣe mi ò ní bí ẹ́. Kò bá yahoo yahoo jù bẹ́ẹ̀ lọ, ìwọ ṣá ti san tithe ẹ. Nínú ìjọ mi dẹ̀rẹ́, mi kì í gbàdá 10, ìdá 15 lèmi máa ń gbà. Ìgbà míì mo máa ń gbà dá 20, bó bá ṣe yí sí mi lórí ni. Èmi náà ni mo dẹ̀ ń jẹ́, mi ò kówó lọ ibì kankan. Àṣírí mo kàn ń tú àṣírí fún yín ni o. Mo ti ní èmi náà á ṣe manifesto mi, ṣe mọ̀ pé mo ṣẹ̀ dá ìjọ sí branch ìjọ yìí síbí ni. Mo máa ṣe manifesto mi. Torí ẹ̀ náà ni mo dẹ̀ ṣe máa ń sọ fún yín. Mi ò ní parọ́ fún yín kẹ́ ẹ lè lajú yín sílẹ̀ kí tàlùbọ́ dẹ̀ kó wọ́. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n máa ní tó lójú lè lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́? Bẹ́ẹ̀ ni, ní Nàìjíríà, wàá lajú ẹ̀ sílẹ̀ báyìí, tàlùbọ́ á dẹ̀ máa bọ̀, wàá dẹ̀ tún ranjú sílẹ̀, á dẹ̀ kó wọ́. Wàá wá máa sunkún nígbà tó bá kó wọ́ tán. Bó ṣe ń lọ ní àwa náà la máa kọ́ yín lọ́gbọ́n, àwa ní pàṣán tọ́lọ́run lò tó fi ń ná yín, tó fi ń kọ́ yín lọ́gbọ́n ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ wojú yín nígbà tí mo sọ̀rọ̀ yẹ. Àwa ní pàṣán tọ́lọ́run lò tó fi ń kọ́ yín lọ́gbọ́n ní Nàìjíríà torí ẹ ò fẹ́ gbọ́n. Irọ́, irọ́, irọ́ yìí náà lẹ fẹ́. Ẹni tó máa máa parọ́ fún yín, tó máa máa ríran èké, tó máa máa ríran òdì, tó máa máa ṣàdúrà jọ fún yín wípé ó yá o, àgbàrá, iṣẹ́ àgbàrá, iṣẹ́ kinní kan, iṣẹ́ ọṣẹ dúdú, iṣẹ́ ọṣẹ Lux. Àwọn tó ń ṣe Lux gan-an, tán bá mọ̀ wípé wọ́n ń fi product àwọn ṣe iṣẹ́ ìwẹ̀. In fact, wọ́n á ti ká, wọ́n á jí kí ajé kú kà ló yẹ kán ti fi owó lé Lux. Ó yẹ kán ti fi owó lé Lux yẹn. So bá ṣe máa máa ṣe náà nìyẹn. Tí ìṣòro tẹ bá dẹ̀ gbé ìṣòro dọ́dọ̀ mi, mi ò kì í rí, mi ì ríran lọ bí alára. Máa ń parọ́ fún yín ni, màá ní kẹ́ lọ ṣe léyìí, kẹ́ lọ ṣe léyìí, kẹ́ lọ ra màálù, kẹ́ lọ ra àgbò, kẹ́ lọ ṣiṣẹ́ kinní kan. Tí èmi bá ti rí jíjẹ, torí iṣẹ́ oríran mi ni àyà jẹ, àyà mu, àyà gbó, àyà tọ́, àyà fa owó sápò lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ẹni tá ò kì í gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé o rí gbogbo àwọn ọmọ olóṣó tó wà ní Allen Avenue yẹn, ọ̀dọ̀ mi náà ti wá ń ṣe testimony every Sunday. Ọ̀dọ̀ mi náà ti ń ṣe service every Sunday. Ṣé ti yé yín? Gbogbo àwọn ọmọ olóṣó tó wà ní Lekki Phase 1, Lekki Phase 2, nígbà tí mo sì ń ṣe Uber, ìgbà yẹn ni mo mọ̀ wọ́n, ni mo ti jèrè ọkàn wọn. So nísìnyí tí mo dẹ̀ ti di wòlíì, ọ̀dọ̀ mi náà wá ń sanwó sí. Èmi ni mò ń gba tithe lọ́wọ́ gbogbo wọn. Kò bá lọ gbé wiri, ọ̀dọ̀ mi náà ni wàá wá san tithe yẹn sí, ní tí táwa fi ń jẹun nìyẹn. So wàá dáa fún yín, ẹ jọ̀ọ́ ẹ má ya passport yín mọ́ o. Gbogbo ẹ̀yin tó ní ń bí ní Nàìjíríà, tí ń bá ń bí ẹ ò dẹ̀ fìlú lẹ̀. Passport yìí náà ló dẹ̀ nídìí láti fìlú lẹ̀. Gbogbo àwọn tó ń jápa, gbogbo àwọn tá a ti sá kúrò nílùú yẹn, à ń retí kó dáa ni. Ẹ̀yin náà la dẹ̀ gbọ́kànlé wípé lọ́jọ́ kan ọjọ́ kan ẹ máa tún ìlú yẹn ṣe, àwa lè padà wá. Ẹ̀yin náà lẹ dẹ̀ ń sálẹ̀ ń ya passport yìí. Ṣùgbọ́n nígbà tó o bá fẹ́ jápa kúrò Nàìjíríà tó dẹ̀ ní passport, bí Nàìjíríà ṣe lóo tó ní Nàìjíríà burú tó, tó o bá débí náà wàá fojú ara rẹ rí. Wàá fojú ara rẹ rí èèmọ̀ táwa náà ń fojú rí níbí. Wàá fojú ara rẹ rí. Mi ò ní kó má wá, mo dẹ̀ ń gbàdúrà fún ẹ. Jápa yẹn á bọ́ sí, wàá jápa kúrò Nàìjíríà, ṣùgbọ́n má ya passport yẹn. Torí bí Nàìjíríà bó ṣe rí kò dáa tó yẹn, bó o fẹ́ lọ Amẹ́ríkà lọ́la, passport tí ò dáa tó ní ò dáa tó ń ya yẹn náà, passport yẹn náà náà máa béèrè lọ́wọ́ ẹ pé kó wá náà máa lu visa sí. Wọn kì í lu visa sátẹ́lẹwọ́, wọn dẹ̀ kì í lu sí orí forehead. Ṣẹ̀dẹ̀ gbogbo àwọn tó ń tàn yín tó láwọn ń ya visa yẹn, tọ́yà wọn ń ya passport. Irọ́ ni. Passport tó ti expire náà ń ya. Èyí tó ti expire yẹn náà ń ya, because normally tó bá ti expire bẹ́ẹ̀ yẹn náà, ó ti kò wà valid mọ́ nínú kó o yá tàbí kó o jùnú tàbí kó o lọ fi pamọ́ síbì kan fún reference. Ẹlòmíì kì í yá torí ọ̀pọ̀lọpọ̀ ló ní oríṣiríṣi visa níbẹ̀, especially àwọn tó ń lo diplomatic páálí, international passport, wọn kì í sọ ọ́ nù. Ṣé o dẹ̀ tí wọ́n á rí bó ṣe expire tó yẹn? Ẹ́ ó lágbára. Tó o bá wà nílùú kan tó bá ti expire, o lè fi padà sí ìlú ẹ níbi tí gbogbo ní passport yẹn lágbára dé. Tó o wà lọ́nà jíjìn tó dẹ̀ expire mọ́ ẹ lọ́wọ́ níbẹ̀, tó o bá máa padà sí Nàìjíríà, wọ́n á jẹ́ kó o wọlé sí Nàìjíríà tó rọ́mọ onílùú ni ẹ́. Ibi tó lágbára dé nìyẹn. Kì í kàn án ṣe ìwé lásán, kì í ṣe document lásán. Document tó lágbára ni, ó láàmì láka tó máa fi dá ẹ mọ̀ pé òkè Ghana kọ́ níwọ̀, Somalia kọ́ níwọ̀ ti wá láfíríkà. Torí gbogbo wa náà la dúdú, wọn ò dá wọn òyìnbó yìí, wọn ò yí dá wa mọ̀. Báwa náà ò ṣe kí ń dá wọn mọ̀, làwọn náà ò dá wa mọ̀. Àwọn náà mọra wọn, wọ́n mọ eléyìí tó wá láti US, wọ́n mọ eléyìí tó wá láti Canada, wọ́n mọ eléyìí tó wá láti Europe, wọ́n mọ eléyìí tó wá láti Russia, wọ́n mọ gbogbo wọn. So mọ́ ya passport rẹ, mọ́ ju passport rẹ nu o, kó ti expire gan, kò tọ́. Tó bá tiẹ̀ wá máa jùnú tàbí tó bá yá, ṣó yẹ kó wá wá sórí kinní kó wá máa fi tàfàlà, kó máa fi Nàìjíríà pa, kó máa fi Nàìjíríà ta yín? Torí kò fẹ́ ya passport wá ń ju. Ṣọ́ra àwọn tó fún ẹ ní citizen yẹn, citizen kejì tó ń jọ ẹ́ lójú yẹn, kó yẹ kán wá ẹ kàn ní, kán dẹ̀ gba citizen wọn lọ́wọ́ rẹ̀. Because tó bá dọjọ́ kan náà, wàá ya sí, wàá ya pálí àwọn náà. Nítorí pé o dẹ̀ ti wá ní citizenship Amẹ́ríkà lọ́wọ́, tàbí ti London, tàbí ti Canada, àbí ti Ìtàló.
Tàbí ti Germany, tàbí ti France, tàbí ti Paris. O ti ní citizen Switzerland lọ́wọ́, orí ẹ̀ ò gbé mọ́, ó ti ń gùn ẹ́ gàràgàrà. Ó yẹ kán wá ẹ kàn, kán dẹ̀ gba passport wọn lọ́rẹ̀ẹ́. Ó yẹ kán gba passport yẹn lọ́wọ́ rẹ̀ nígbà tí odidi Ọlọ́run tó rán àwọn màláìkà àtàwọn áńgẹ́lì níṣẹ́, tó ń fún wọn ní páálí, tó dẹ̀ lu visa wọn. Tán bá ní visa, wọn ò lè wò kán rán wọn wá sí Nàìjíríà jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ Gabriel gan mọ̀ bó ṣe lágbára tó ní lọ́run? Tí ǹjẹ́ Gabriel bá máa visit Nàìjíríà, wọ́n máa lu visa fún ni. Wọ́n wá ń ja passport yẹn. Bóyá ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí nìyẹn, mo sọ fún yín. Mi ò débẹ̀ rí o, mo kàn ń parọ́ ni. Mo sọ fún yín pé irọ́ máa ń jábọ́ lẹ́nu mi. Bó ṣe ń lọ nìyẹn. Jẹ́ ká máa múnú ara wa dùn. Ọjọ́ kan ọjọ́ kan á dáa náà. Ṣe ní gbogbo ìlú táwọn wò tó dá ó dáa lọ́ọ̀kan, ìyàwó náà ní tiwọn. Tẹ́ ẹ bá débẹ̀ tán lẹ máa mọ̀. Ó kàn gbé pẹ́ẹ́lí ju ti Nàìjíríà lọ ní. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn olórí wa náà kó rí yín pé gbogbo pálípálí tó ń ya yìí, inú ń bí àwọn ènìyàn ni, inú ń bí wọn ni. Èyí tó tọ́ ló yẹ kẹ́ ẹ ṣe báyìí. Bàbá wa Tinubu kò ṣeré, ṣó ti yé yín? Kò ṣeré ní China mọ́ o, kò dẹ̀ sí ọ̀bọ nídọ̀rẹ̀ mọ́. Even ọ̀wọ́n àwọn bèbí Kingsway, gbogbo wọn ló ti ń sọ̀rọ̀ báyìí. So ẹ jọ̀ọ́, bó bẹ́ẹ̀ ṣe ń kówó jẹ ní Nàìjíríà yìí, politician yẹn tẹ̀ ń da gbogbo ẹ̀rú tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́. Èyí náà gbogbo ẹni tó ṣẹlẹ̀ nínú election tó kọjá lọ, orí ló yọ ẹni tó rí yọ níbẹ̀, wọ́n dẹ̀ sì wà lẹ́nu ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ má ya páálí, ẹ má tí ì bínú jù, ẹ má bínú sódì, ẹ má ya páálí. Irú àwa àti ẹ̀ kí la fẹ́ àmì àyà páálí mi nígbà tí ì ṣe pé wọ́n ń ṣe mí. Ogun ìdílé nìyẹn. Tí n bá lọ ya tí n bá ya páálí mi, ogun ìdílé. Nígbà tí bàbá òkè Tinubu sì lóun máa fún mi ní slot tí mo máa fi lọ sí Mecca nínú Ramadan, bá parí Ramadan, màá lè lọ ya páálí. Tí n bá ya páálí, ibo ni wọ́n fẹ́ lẹ visa sí fún mi? Àbẹ́ rò pé wọ́n á kàn mú mi lọ́wọ́ ni? Kò rí bẹ́ẹ̀. President Nàìjíríà gan gba visa, wọ́n á lọ clear ẹ̀ ni. Òun gan gba visa wọ ibi tó bá fẹ́ wọ̀ ní diplomatic visa náà máa fún un. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi yèdénú, ẹ mú omi tútù, ẹ jọ̀ọ́, ẹ sì mẹ̀dọ̀. Mi ò fẹ́ gbọ́ wípé ẹnìkankan nínú yín tún lọ ya passport mọ́. Mi ò fẹ́ gbọ́ bẹ́ẹ̀ mọ́ o. Ó expire, kò expire, mi ò tiẹ̀ fẹ́ rí, mi ò fẹ́ gbọ́ sétí mi mọ́. Mi ò gbọ́dọ̀ rí kẹ́ ya passport yín mọ́. Àdúrà la máa ṣe sí passport yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá visa, tẹ́ ẹ fẹ́ jápa, mo gbàdúrà, mo fi ìpè mi gbàdúrà fún yín lálẹ́ yìí. Ó yẹ ẹ lọ gba visa. Gbogbo ìlú tó bá wù yín ni o. Ìlú tó wà lọ́kàn ẹ̀ tó ń wò yẹn, tó bá lówó ẹ kó máa ronú Somalia o, ẹ̀rín yẹn ń pa mí. Gbogbo ìlú tó ń rò lọ́kàn, ìwọ tó fẹ́ lọ Germany, tó fẹ́ lọ Canada, tó fẹ́ lọ US, ẹ pé inú movie ló ti ń wò ó, ò bu snow rí, ò rí snow sójú rí, ó dẹ̀ máa ń wù ẹ́ bọ́n ṣe máa ń fi snow lá ẹ lójú lórí kinní yẹn. Ó yá, lọ bu snow. Mo gbàdúrà fún ẹ, mo fàdúrà mi tì ẹ́, mo fìpè mi tì ẹ́ lẹ́yìn, mo dúró sínú ọ́fíìsì mi, mo pa á láṣẹ fún ẹ, ó yá, lọ bu snow, ìwọ náà lọ rí snow sójú. Ẹ̀hẹ́, bó ṣe máa jẹ́ nìyẹn. Àwọn ilé jàǹkànjàǹkàn tó máa ń yà yẹn, wo àwọn international airport tó tóbi fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀, ẹlòmíì ò wọ plane rí, ó yá, lọ gun bàálù. Kí ògo rẹ kó gun bàálù. Ẹ kí ògo rẹ kó lọ gun bàálù. Yẹn bàbá yín nínú Olúwa ló sọ bẹ́ẹ̀. Àṣẹ́gun kò yí padà. Jésù Olúwa wa, àmín. Bá ṣe máa máa ṣe díẹ̀díẹ̀ náà nìyẹn. Tá a bá ṣẹ̀ dá branch sílẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀. Èmi gan máa encourage ara mi. Torí ká ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Bobby ni mo ti ṣètò lálẹ́ yìí báyìí ni. Èrò á ti yapa, ṣọ́ọ̀ṣì á ti kún, a tún máa máa wá ga má ga ni. Ẹ kàn ń fẹ́ má jẹ́ kí n máa ronú, èèyàn ọmọ yìí. Ẹ má jẹ́ kí n máa ronú. Ṣé ẹ fẹ́ kí n tún lọ múṣẹ́ míì mọ́ iṣẹ́ yìí ni? Ẹ má jẹ́ kí n máa ronú. Iṣẹ́ yìí ló easy fún mi jù. Mi ì ronú àti parọ́, ó máa ń jábọ́ lẹ́nu mi ni. Iṣẹ́ yìí ló easy fún mi jù. Má jẹ́ kí n ronú, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣó yé yín bẹ́yẹn? Á dára fún yín torí ìrònú yẹn náà nígbà tá a bá fẹ́ kawó ìdá mẹ́wàá tàbí owó ọrẹ náà ló máa ń wá gbogbo tó mi ṣe ń dùn, bẹ́ẹ̀ mi ṣe ń dùn látàárọ̀ tí mò ń gbà yín níyànjú yẹn. Èmi náà tí n bá ti rí owó ẹyẹ, owó ọrẹ báyìí tí mo rí pé kò gbé pẹ́ẹ́lí, màá máa bínú ni. Gba àwọn workers yẹn ló ti ń sá fún mi. Wọ́n máa ń sá fún mi ní tí wọ́n bá ti ka owó, tí wọ́n bá ti rí pé kò pọ̀ báyìí, wọ́n ti mọ̀ pé bàbá àwọn nínú Olúwa máa bínú. Ló mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi kọ̀ọ̀kan tó máa ń fowó ránṣẹ́ sí mi. Yínká TNT, mo máa ń rọ́wọ́ ẹ̀, á dáa fún ọ. Tinubu, á dáa fún ọ. Sanwó-Olú, mo rọ́wọ́ ẹ o, á dáa fún gbogbo yín o. Princess Àníkẹ́ Adé, Ọdúnládé, mo máa ń rọ́wọ́ tiyín náà, á dáa fún yín àtọmọ mi náà, ìyá wa, ọba, obìnrin tó kọ́kọ́ jọba ní gbogbo àgbáyé nìyẹn. Even queen, kí Queen of England tó kú kó tó jọba ló ti jọba, ìyẹn Máyégún. Ah, Máyégún, ìyá ọba ni. Á dáa fún yín. Òtútù ń mú níbi ẹjọ́, ẹ jẹ́ kémi náà tètè máa lọ. Ibi iṣẹ́ ni mo wà. Á dáa fún yín. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Tó yẹni ló yẹni, okùn ọrùn ò yá adìyẹ. Màá máa rí yín ní next time. Nígbà tẹ́ ẹ̀dẹ̀ wá dáwó kíní bá ṣe, a ò dẹ̀ ní lọ wáṣẹ́ kúnṣẹ́. Torí wọ́n ní ọ̀nà kan ò wọjà ló dífá fún télọ̀ tó ń ṣe kíni, Tó tún ń tẹ̀dìyẹ. Ó dájẹ́ eléyìí ni màá kọ́kọ́ wọ̀. Tí ẹ̀ ti ń confuse mi gan, ẹ̀yin ará bí ẹ̀ ń confuse mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin usher yẹn, ṣé ti gbowó? Ẹ̀yin màláíkà yẹn, yẹ wá mú àwọn international passport yín tẹ́ kó jọ síbi. Mo fi ṣe àwàdà ni, mo dẹ̀ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni. Ẹ kó international passport yín, ṣó ti yé yín bẹ́yẹ? So tẹ́ bá ti parí IT yín, tọ́lọ́run bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ràn yín káàkiri gbogbo àgbáyé, àwọn passport tẹ́ máa máa lò náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi náà lọ jára mọ́ iṣẹ́, torí wọ́n ní ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀. Màá rí yín ní next time. A tún máa ṣètò bá a ṣe máa máa ṣe díẹ̀díẹ̀ náà. Mo mọ̀ pé kò tí ì mọ́ yín lára ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín sí ìgboro ayé. Miracle at discount. Subsidy ṣì wà lórí miracle wa o. Ká tó yọ subsidy, ẹ tètè wá mú tiyín níbẹ̀. Ọjọ́ 7 péré lẹ́ní fún discount, promotion ń lọ lọ́wọ́. Ṣé ti yé yín? Ìran èké, ìran òdì ó pọ̀ dáadáa nínú warehouse níbẹ̀ yẹn. A máa mú fún yín ni. Kò lẹ́jọ́ nú, kò ní ká lọ kábọ̀. Máa dáa fún yín, ó dáa. A máa fi eléyìí ṣe lọ. A pàdé láyọ̀ o. Ìgbà tá a bá tún máa ṣe ìsìn míì, màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ire lójú owó rí. Ó yẹ jẹ́ á gbàdúrà, ẹ dijú. Èmi nìkan ni mo lóore ọ̀fẹ́ àti lajú sílẹ̀. Torí bó ṣe tọ́rọ́ kọ́bọ̀ náà lẹ́pa la pa lénìí. Àbí èló la pa, Ṣàzú Màláíkà? Ṣé ẹ ti ka owó gbá? Èló la pa? Ah, ṣọ́ọ̀bù ni, ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀ṣì tèmi. Ibi tí mo ti ń tajà mi rèé. Àwọn tó bá ń tàn yín tán ní ẹ fúlúwa lówó, ẹ fọlọ́run lówó. Èmi ò gbowó fọlọ́run, ara mi ni mò ń gbà pọ̀, àpò mi ni mò ń pa owó ìjọ sí. Tó bá ń tàn yín pé gbogbo ìdá mẹ́wàá tí mò ń gbà lọ́wọ́ yín, mò ń jẹ́ ni, mò ń là ni. Èmi ni Ọlọ́run pè, èmi ló fi ṣolórí níbí yìí. Ìgbà tó pè mí, ẹ ò mọ̀, ó yóò sọ fún mi kí n máa dáadáa, ibi tó ní kí n máa kó ìdá mẹ́wàá yẹn sí, ẹ ò sí níbẹ̀ nígbà tèmi àti ẹ̀ ń sign agreement. Ọlọ́run ló pè mí, ló pè mí sí business yìí. Ah, ẹ jọ̀ọ́, èló la pa jàre, èló la pa lénìí? Ah, ṣàǹgbáfọ́, iye tá a pa lénìí nìyẹn àbí? Ok, á lò bẹ́ẹ̀ náà ni. Àwọn torí Facebook ńkọ́, èló náà? Àwọn torí Instagram rádà, èló náà dá? Àwọn yẹn tiẹ̀ sì gbìyànjú. Àwọn torí YouTube ńkọ́? Àti Twitter. Ok, àwọn yẹn dáwó dáadáa. Ẹ̀hẹ́n, tá à ń fẹ́ nìyẹn. Àwa náà ti gbọ́n. Gbogbo ibi tá a ṣí ṣọ́ọ̀bù sí nìyẹn. Ṣọ́ọ̀bù wà lórí YouTube. Ṣọ́ọ̀bù làwa ń, ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀ṣì tèmi o. Ṣọ́ọ̀bù ibi tí mo ti ń jẹ nìyẹn, tí mò ń ta ìran èké, ìran òdì. Bó ṣe máa mú yín mọ́lẹ̀. Ní tá a bá tún tàrán fún, tá a bá gbowó lọ́wọ́ ẹ̀ tán, tá a bá tún rí i pé a tún lè fún, a tún lè yẹbẹ̀ wò, a tún kì í mọ́lẹ̀. Báwa wòlíì ṣe ń ṣe nìyẹn. Gbogbo àwọn bonus tó wà lára ìpè nìyẹn. Nígbà tọ́lọ́run pè wá, gbogbo àwọn bonus tó fi lé lórí nìyẹn. Àwọn obìnrin yẹn ni a máa ń mẹ́yìn wọn balẹ̀ ní kọ̀ọ̀kan ni. Kò sí a ò fẹ́ mọ̀ bóyá o jẹ́ ìyàwó ilé, àbó o jẹ́ adélébọ̀, àbó o jẹ́ widow, àbó o jẹ́ kinní kan, kò kàn wá. Tiwa ni pé ká ti múṣẹ́, ká mú gbẹ́lẹ̀ fún ẹ, ká múṣẹ́ fún ẹ, bó ṣàtẹ̀yìn ni, bó ṣàtiwájú. Kò lẹ́jọ́ nú. Ara àwọn bonus tó bá ìpè wá nìyẹn. Àwa lọlọ́run pè, kì í ṣẹ̀yìn. Àwa la dẹ̀ mọ̀ tó wà nínú contract tó fún wa, nínú agreement tó fún wa. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ máa fi eléyìí ṣe lọ jàre, á dáa fún yín. Ire lójú owó rí àpáàdé. Mo ní ká gbàdúrà lẹ́ẹ̀kan àbí? Àdúrà yín ti gbà. Ó yá, ẹ lọ sùn kẹ́ ẹ rówó e. Èyí ń tẹ̀bí ń pa kó lọ jẹ ìwọ tí ò dẹ̀ gbà àwẹ̀ tó ò tí break, ó yá lọ break lójú àlá. Lọ rówó e lójú àlá. Ọkàn yín kó balẹ̀. Ìwọ tó ń mu igbó tẹ́lẹ̀, ò ní rí gbó mu mọ́. Ìwọ tó ń mọtí, táwẹ̀ bá parí, ò ní padà sídìí ọtí yẹn mọ́. Dáa fún ọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ilé yín dẹ̀ rí bákan tó dàbí pé bóyá ọkọ yín ń ṣe bákan àbí ìyàwó ń ṣe bákan, ó yẹ lọ gba àlàáfíà síbẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbàwẹ̀ tó jẹ́ ẹ̀yin Mùsùlùmí, àwa náà ń bá yín gbà, ọkàn yẹn pàá tètè máa ń ṣínu ni. Bẹ́ẹ̀ ni, torí kó má ba rẹ̀ yín làwa ṣe máa ń jẹun lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìwọ tó dẹ̀ ń rọ ọtí sínú àgé, tó ń rọ odógún sínú àgé, tó ló fẹ́ lọ ṣàlùwàlá, tó ń dọ́gbọ́n mọtí, Allah rí ẹ, ó kù ọ́, ó kù àwọn màláíkà tó ń ṣọ́ ẹ. Ọlọ́run rí ẹ kedere, èèyàn ló ń tàn. Wọ́n lẹ́ni tó bá ń parọ́ fún yàn, tí ò bá mọ̀ ẹni tó ń parọ́ fún jàre, tí ò bá mọ̀ ẹni tó ń parọ́ fún yàn ńkọ́, ó mọ̀. Gbogbo àwọn tí mò ń parọ́ fún ni mo mọ̀. Gbogbo wọn ni mo mọ̀. Wàá máa ṣe dáadáa báyìí, wàá máa ṣe gẹ́lẹ́gẹ́lẹ́ gẹ́lẹ́ nítorí àwẹ̀ wà. Àwẹ̀ wá parí báyìí, wàá tún wá di kànràn sígboro. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tó ti yẹ, ẹ̀mí máa rẹ́yìn oṣù. Òye náà lẹ máa gbà àwẹ̀ yìí tó máa da. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń lọ sí Mẹ́kà náà, tẹ́ ẹ lówó Mẹ́kà, ẹ jọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbàwẹ̀ yẹ. Àwọn aláìní, wọn ò ní kẹ́ ẹ máa fi owó tó yẹ kẹ́ ẹ fi jẹun lọ́sàn-án, lówùúrọ̀, lálẹ́, wọn ò ní kẹ́ ẹ máa fi pamọ́ o. Wọn ò dẹ̀ ní kẹ́ ẹ máa pa oúnjẹ àárọ̀ mọ́tọ̀sán mọ́talẹ́ pọ̀ kẹ́ wá jẹ gbogbo ẹ̀ pọ̀ lálẹ́. Irọ́ o. Ṣé rí tàárọ̀ tẹ́ ẹ jẹ yẹn nítorí pé ẹ̀ ń gbàwẹ̀, ẹni tí ò ní náà ní kẹ́ ẹ fún.
Tọ̀sán náà, ẹni tí ò ní lẹ máa fún. Tẹ́ ẹ bá gbóúnjẹ fún, ẹ fún ní value owó ẹ̀. Value owó ẹ̀ yẹn ni kẹ́ ẹ fún. Ṣó ti yé yín? Àwẹ̀ tí Allah ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Kò ń ṣe kẹ́ ẹ lọ máa save owó pé torí pé ẹ jẹun nínú àwẹ̀. Ah, inú àwẹ̀ lẹ́yìn máa ń save owó, kò tọ́ súnà. Inú àwẹ̀ lẹ́yìn máa ń ṣàánú jù. Ẹ lọ ṣàánú, ìgbà yẹn gan làwẹ̀ máa ń gbà. Ṣó ti yé yín? Ìyá wa Àṣàkẹ́ ta ló mọ̀la, á dáa fún yín. Mo parọ́ fún ẹ, ṣe rí Àṣàkẹ́ ta ló mọ̀la yìí tí gbogbo yín ẹ lọ wo orí profile ẹ̀. Mo máa parọ́ fún ọmọ yìí o. Kò sí tí mi ò gbà lọ́wọ́ ẹ̀ tán. Mo parọ́ fún, mo ní mo màná, mo ní mo mèní, mo tún mọ̀la. Èmi ni mo sọ lórúkọ tó ń jẹ́ yẹn, ta ló mọ̀la. Ìgbà tó ká mi náà ni o, tó ká mi tó rí pé irọ́ ni mò ń pa fóun. Ìgbà yẹn ló jáwọ́. Ìgbà yẹn ló ti sá lọ́dọ̀ mi. Ó kàn máa ń bẹ̀ mí wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Àṣàkẹ́, ah, Àṣàkẹ́ ta ló, mo màná ẹ̀, mo mọ̀ ní ẹ̀ mi, mo tún mo fún lórúkọ yẹ. Mo ní mo mọ̀la, mo ṣà ń tàn ni. Kò sí tí mi ò gbà lọ́wọ́ ẹ̀ tán. Mo gbowó, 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 mo tún gba tibí lọ́wọ́ ẹ̀ ní ìyẹn Àṣàkẹ́ yìí. Àṣàkẹ́ ta ló mọ̀la yìí. Ó máa ń fọ́ tébù ní, èmi náà dẹ̀ ti múra ẹ̀ sílẹ̀. Mo ti ní màá fojú ẹ̀ hàn ìmọ̀. Àtẹ̀yìn àtiwájú ni màá ti máa fún ní wòtòwòtò. Màá ti máa mú gbẹ́lẹ̀ fún un. Bẹ́ẹ̀ ni, ó ń gbààwẹ̀ lọ́wọ́ ni ò ṣe lè sọ̀rọ̀. Ká ní kò gbààwẹ̀ ni, á ti fojú mi hàn ìmọ̀, á ti fọ́ tébù ń bí. Ara àwọn màláíkà tó sá kúrò ní Ṣàbàríkòlò ni. Ah, TNT lọ̀gá ẹ̀, Yínká. Àwọn ọmọ Yínká ni. Mo bẹ̀rù wọn. Ó náà wọ́n fẹ́ wá ṣe IT lọ́dọ̀ mi nígbà kan. Mo ní rárá, mi ò kí ń gbàrú àwọn màláíkà tó wá látọ̀dọ̀ Yínká TNT. Ẹ́ irọ́, padà síbi tó ti ń bọ̀. Mi ò kí ń ṣerú ẹ̀, mi ò lẹ́mìí ẹ̀, mi ò lẹ́mìí akẹ́bọjẹ. Ah, màá gba màláíkà lọ́wọ́ Yínká TNT tàbí lọ́wọ́ ọmọ burúkú tó ń gbéra ẹ̀ lọ́sìn yẹn, ọ̀sìn ọba Solomon. Gbogbo àwọn màláíkà tó wá lọ́tọ̀dọ̀ ẹ̀, wọ́n máa dalé ayé irú ni, wọ́n máa da ayé rú ni. So bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àwọn màláíkà tó sì normal, tó normal ni mo máa ń gbà. Ìkan nínú wọn tí ò ṣe dáadáa mo ti lé dànù. 11 ló kù lọ́dọ̀ mi. Èmi ò ń ṣe Jésù tó gba Júdásì láàyè. Ẹ̀wọ̀n kan ọmọ ẹ̀yìn 12 náà ni Jésù ní. Ọkùnrin gbogbo wọn, ṣùgbọ́n ọmọ ẹ̀yìn 12, àwọn màláíkà 12 tèmi ní, obìnrin ni gbogbo wọn, wọ́n dẹ̀ nídìí. Mi ò ń gbalẹ̀ pa ní màláíkà. Àwọn màláíkà tó lọ́yàn tó kárì dáadáa wọn lọ́jọ́ iwájú wọn lọ́jọ́ ẹ̀yìn, àwọn màláíkà tó wá ṣe IT lọ́dọ̀ mi. Ó dẹ̀ kan ti parí IT wọn, èmi ni mi ò fi wọ́n lẹ̀. Ah, bàbá ń jẹ mùlá. Ìkan tó ṣe rédèrèdè nínú wọn mo ti lé dànù, mo gbọ́n dànù. Mi ò mọ ibi tó kórè ara ẹ̀ lọ. Kò tí ì parí IT tiẹ̀, kó lọ ṣe graduation níbi tó bá ti wù ú. Á dáa fún yín. Àṣàkẹ́ ta ní mọ̀lá ṣáwẹ̀ ń lọ. Ìyá wa dáadáa. Òwe náà lẹ máa débi èrè, ẹ máa ṣe débi èrè. Ìgbà náà la máa ṣe dé. A ò tí ì gbàdúrà. Àdúrà náà ni mo fẹ́ gbà tí mo dẹ̀ tún ń rojọ́ báyìí o. Tí n bá ti rẹ́jọ́ èmi àtẹjọ́, 2 and 4 ni wá, 2 gé 4 ni. Jẹ́ máa fi eléyìí ṣe lọ. Ó dáa. Ẹ díjú, ẹ díjú. Èmi nìkan mo lóore ọ̀fẹ́ àti làjú. Mo ti gbàdúrà náà, mo ti gbà á. Àdúrà yín ti gbà, mo ní kí ẹ lọ rówó e. Àwọn tí mo dẹ̀ gbàdúrà fún níjẹta pé kán lọ rówó e lójú àlá, mi ò tí ì rábọ̀ o. Owó tẹ́ ẹ rí e lójú àlá, ẹ wá san táìtì ẹ lójú ayé o. Gbogbo owó tẹ́ ẹ rí e lójú àlá tí mo ní kẹ́ ẹ lọ rí e lójú àlá, ojú ayé lẹ ti máa san táìtì ẹ̀. Ìdá 15 ni mo dẹ̀ máa gbà lọ́wọ́ yín. Ṣe máa rí nìyẹn. Ẹ já ṣe oore ọ̀fẹ́ ká máa lọ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ àti àwa ẹlẹ́ṣẹ̀. Àwa ẹlẹ́ṣẹ̀ bí Àṣàkẹ́ ta ló mọ̀la, Àṣàkẹ́ ta ló mọ̀la, ẹlẹ́ṣẹ̀ làwa méjèèjì. Yínká TNT ẹlẹ́ṣẹ̀ ni wá. Á dáa fún yín. Èyí bàbá inú Olúwa náà ni wẹ́lì pàṣẹ àtúrọ́ tàbí èkùrọ́. Tẹ bá ń gbọ́ pàpàpà pòpòpò, kì í ṣèbọn ló ń dún, o lè take cover, o lè forí ara ẹ̀ pamọ́. Ìbọn kọ́ ló ń dún ṣá, kò dẹ̀ ń ṣe ṣó. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dùn mọ́ mi yéye. Dr. Gbogbo nìṣe. Ṣàbàríkòlò náà ti fi mí joyè. Èmi lọ fíṣíà wòlíì Yínká TNT. Ẹ jẹ́ kí èmi náà padà sẹ́nu ọ̀ṣù mi. Ẹ jẹ́ n padà sẹ́nu ọ̀ṣù. Mi ò gbọ́dọ̀ fi ọ̀ṣù ṣeré. Á dáa fún yín. Màá rí yín lọ́la o. Ṣó dáa? Bẹ́ẹ̀ ni. Ire lójú owó.